أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحابه أهل الله. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, atọrọ àlékún ẹ̀yìn kẹ́gẹ́ fún Ànábì Muhammad. Akíra wa pẹ̀lú kíkí tí fi ní àpọ́nlé jùlọ ní àgbáyé wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Akú dédé àsìkò yìí jákèjádò ibi tí Ọlọ́run ti kádàrá kí a máa wò wá fún dédé àsìkò tí a wà yìí. Àánú Ọlọ́run àti gbígbàdúrà tí ó pọ̀, Ọlọ́run kò ní jẹ́ kí ó wọ́n ẹnìkọ̀ọ̀kan wa. Ọlá yìí tí Ọlọ́run fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ògbómọ̀ṣọ́, ẹ fura. Ògbómọ̀ṣọ́, ẹ fura o. Ògbómọ̀ṣọ́, ẹ fura o. Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, wọn a máa ní pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, wọn lájà jìn, bóńlé ò bá fura. Níta máa ń gbọ́ ni wípé olè ó kó lẹ́rù. Ọlọ́run ní jẹ́ kí olè ara, olè ẹ̀mí kó ja ẹnìkọ̀ọ̀kan wa. Ògbómọ̀ṣọ́, ẹ fura. Ògbómọ̀ṣọ́, ẹ fura. N tó fa ọ̀rọ̀ yìí, a kú ọjọ́ méjì mẹ́ta. Yorùbá ní bàbá ti rí ni tipẹ́, ẹ kú àti òun náà ni a máa ń kíra ẹni. A kú ọjọ́ méjì mẹ́ta, àánú Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ó ní tó ṣẹlẹ̀ tó jẹ́ kí a sinmi fún online fún ìgbà díẹ̀. Ọlọ́run ò ní faburú ṣe wá, Ọlọ́run ò ní faburú ṣe wá, Ọlọ́run ò tún ní fi aburú ṣe wá lẹ́ẹ̀kan sí. Ògbómọ̀ṣọ́, ẹ fura, ẹ fura o. Ẹ jẹ́ ká ní ìfura, because ní ẹnu lọ́ọ́lọ́ yìí, òun náà ni à ń gbọ́. Lóòótọ́ la ti ń gbọ́ tipẹ́tipẹ́, but ó tún wá jáde ní ìpàdé parapọ̀ eléyìí tí wọ́n ṣe ní ṣé ìjẹta kọ́ ni, ní ìjẹta, wípé gbogbo ohun tí bàbá Ṣọ̀ún, gbogbo ohun tí wọ́n ṣe, ọ̀rọ̀ omi, pàtàkì jùlọ ọ̀rọ̀ omi tí bàbá Ṣọ̀ún tí wọ́n ń ṣe nínú ìlú, project yẹn, àwọn ọ̀tá ìlú, àwọn ọ̀tá ìdàgbàsókè ìlú, wọ́n ń block àwọn, wọ́n lọ ń cut àwọn pipe yẹn, wọ́n lọ ń gé àwọn pipe yẹn, wọ́n lọ ń bà wọ́n jẹ́. Ẹ má jẹ́ ká bínú orí, ẹ sì má jẹ́ ká bínú ọjọ́ ọ̀la ara wa. Kínní yìí, mo gbọ́ lẹ́nu bàbá Ṣọ̀ún tí wọ́n sọ, tèmi dẹ̀ kóòtù wọn. Bàbá sọ wípé omi tí màá mu nínú ilé mi, òun kọ́ ni mi ò ní. Ó láwọn omi tí mo máa ń mu, ṣùgbọ́n báwo ni àwọn èèyàn mi ó ṣe wà tí wọ́n á wá sọ wípé wọn ò rómi? Bàbá làwọn ń kọjá ládùúgbò kan, àwọn wá rí pé àdúgbò yẹn, òórùn pọ̀ ládùúgbò yìí, kí ló ṣẹlẹ̀? Wọ́n á ní ilé yẹn, wọn ò ní toilet ni, wọn ò ní toilet. Bóò náà ṣe wá ń ṣe, bóò náà ṣe ń toilet? Wọ́n máa fẹ́ toilet, wọ́n ní wọ́n máa wọ́n ṣe gá sínú ọ̀rá, so ibi tí wọ́n máa ń lọ jù sí yẹn, ibẹ̀ lòórùn yẹn ti ń. Kí ló fà tí wọ́n fi ní toilet? Àkọ́kọ́ ìṣòro òun náà ní wípé omi. Gbé bàbá ní toilet ní àwọn kílókò ẹ̀, toilet ìgbàlódé tá à ń ṣe nísìnyí, tó jẹ́ tá à ń lo water closet, àwọn kíní WC tá à ń lo yẹn, kò sí bẹ́yìn ó ṣe jókòó lé lórí tí ó ṣe gá tí ò ní mú omi láti fi ṣe tó ìgbọ̀nsẹ̀ tó ṣe, ìdọ̀tí tó ṣe, ẹ̀gbin tó ṣe, láti fi ṣe. Ìmù kó jẹ́ tọ̀ náà lèyàn tọ̀, èèyàn gbọ́dọ̀ flush ẹ̀ kó lọ, kó òórùn má bàa máa ràn ọ́nú ilé. But ibi tí ò bá ti wá sómi, bó o náà ti wá máa rí irú ẹ̀ lò? Ẹ̀dọ̀ pé gbogbo ohun tí ń jẹ́ pit latrine yẹn, ayé ò ti lò ó mọ́, àti lo ìsẹ̀mí ayé kọjá lórí mímáa lo pit latrine. Eléyìí ni bàbá wa rò pọ̀ tí wọ́n á rò pé òkè, báwo, kí ni tí mo lè ṣe láti fi rọ àwọn èèyàn lọ́rùn? Àsìkò ẹ̀rùn ní ń bọ̀ yìí nísìnyí. Ní àdúgbò ibi tèmi ń gbé níbí bí, wàláì, ibi tí mo wà lọ́wọ́lọ́wọ́ yìí tí mo ti ń ṣe program yìí, àwọn èèyàn mò ń bẹ ní àwọn èèyàn mọ ọ́fíìsì mi ní ẹ̀yìn school Bọ́láńtà, òun ni mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wa aleykum salam wa rahmatullahi wa barakatu. Ibẹ̀ ni mo wà. Nínú ilé tí mo wá wà yẹn, àwọn èèyàn máa ń ti òkè àdúín láti ọ̀dọ̀ àwọn ọ̀dọ̀ Alájì Ibro, Alájì Ibro ẹlẹ́ran. Àwọn èèyàn máa ń ti ibẹ̀ wá láti wá kan omi ní ọ̀dọ̀ wa. Ẹ̀yin náà wo ìnira béèyàn ó bá rin ìrìn yẹn láti bí lọ síbi tí mo sọ yẹn.
Bí yẹn bá yára dáadáa pé ó jáfáfá, ó lè rìn, at least yóò lo 10 minutes. Ẹnìyẹn máa lo 10 minutes from here to ibi tí mo júwe yẹn. Káwọn èèyàn wá gbé báfù wá from there wá sálẹ̀ ń bí báyìí, kí wọ́n sọ bí kí ló dé, kí wọ́n ní ẹjọ́ ẹ̀bùn wa lómi ní àárò mi kan lọ́dọ̀ wa. Ẹ̀yin náà wo kinní yẹn ẹ́ gbogbo wájú bá, Allahu Akbar, gbogbo wájú òde lọ́ba lókè lọ́hùn yẹn ẹ́, gbogbo iwájú ibi school Nurudeen ẹ́, ṣe sùúrù bàbá yìí, níbi school Nurudeen Primary School, àwọn èèyàn ń kó báfù wá from there láti wá pọnmi lọ́dọ̀ wa ń bí báyìí. Ìyìn tí bàbá rò nìyẹn tí wọ́n ṣe rò wípé ah, ọ̀rọ̀ omi, àwọn ilé ìbòdẹ̀ ní water is life. Omi tẹ́ ń wò yẹn, òun gangan ni òun lẹ̀mí o. Bẹ́ẹ̀ yóò bá gbé ìgbésí ayé tó rọrùn, ah, èyàn ò gbọ́dọ̀ níbò ní tomi ti jẹ́. Bàbá wa gbìyànjú, wọ́n ń gbìyànjú, wọ́n ń sapá wọn, wọ́n ń sakitiyan. Báwo ni àwọn ṣe lè rọ àwọn èèyàn lọ́rùn láti lọ wá o láti omi wà, water works, omi ń bẹ́ ń bẹ̀ tààrà ní omi gidi tó tó gbogbo òlú Ògbómọ̀ṣọ́ lò. But àwọn páìpù yẹn ti bàjẹ́, wọ́n ti rust. Láyé ijọ́ yẹn, páìpù onírin ni wọ́n ń lò, wọ́n ti rust. Èyí tí ó bẹ́ ti bẹ́, èyí táwọn dáríbó lọ ó yọ, wọ́n ti yọ lọ. Bàbá wa dé, wọ́n wá múwó lápò ara wọn àti wọ́n tún gba donation lọ́wọ́ àwọn ọmọ ìlú tí wọ́n nífẹ̀ẹ́ ìlú láti renovate kìíní yẹn. Láàkìn àwọn karambani kan, àwọn kọlọ̀rọ̀sí kan, ah, Allahu Akbar, wọ́n dẹ̀ lọ síbi project yẹn, wọ́n dẹ̀ ń cut àwọn pipe yẹn. Ẹ pé ọ̀tọ̀ ní pé kí wọ́n ní wọ́n gé pipe yẹn, wọ́n kó gbogbo ń tá a lò, wọ́n kó gbogbo ẹ̀, wọ́n ò jí kó lọ o, wọ́n gé, wọ́n fọ́ gbogbo ẹ̀, wọ́n bà á jẹ́. Lẹ́sù wípé kí ni? Lẹ́sù wípé ẹ̀ ń dìtẹ̀ ọba. Lẹ́sù wípé ẹ̀ ń dìtẹ̀ ọba. Ìwà máa dìtẹ̀ ọba yìí yẹn, ẹ fẹ́ àṣeyọrí fọba náà. Mo dẹ̀ máa ń sọ, mo sì máa ń tún sọ, gbogbo ìwọ tó o bá sọ wípé bàbá Ṣọ̀ún, bàbá wa Ọba Ghandi Afọlábí Ọládùnní Láòyè, original Láòyè ni bàbá Ghandi, ẹ gbàgbé ẹ, original Láòyè ni wọ́n. Àwa Láòyè là ń sọ̀rọ̀ yìí. Kò sẹ́ni náà nínú ilé. I said it and I will still máa keep láti máa say it. Kò sẹ́ni náà nínú ilé tó lè jáde tí ó sọ wípé Ọba Ghandi yìí o, àmọ́ bàbá ẹ̀. Ẹ̀ tún jẹ́ tún wí, kò sẹ́ni náà nínú ilé tí ó sọ wípé Ọba Ghandi yìí o, kábíyèsí Ṣọ̀ún tòní yìí o, àmọ́ bàbá ẹ̀ nínú ìdílé Láwùyè. Wàláì, kò sẹ́ni náà tí ó jáde tí ó wí. So mo máa ń gbọ́ tí blogger kan, àwọn paid bloggers tí wọ́n ń sanwó fún, tí wọ́n ń tán bá wọn iṣẹ́, ń sọ pé irú kí lorúkọ ẹ̀, wàlékún samsola, irú issue tí bàbá kábíyèsí ní, òun náà ní ìmáàmù ní. Mo ní issue wo ni bàbá kábíyèsí tí ìmáàmù náà nírú ẹ̀? Ìpín àwọn ọmọ ilé Láòyè náà wọ́n jáde, wọ́n láwọn ò mọ kábíyèsí rí. Mo ní ẹ má jà da lúrú pọ̀ mọ́ sápàríbò ni Yorùbá ti máa ń sọ, ẹjẹ́ àsọmọ lọ́tọ̀ọ̀tọ̀. Bí èèyàn bá fẹ́ pẹ̀ gan kan, ẹ jẹ́ ló Yorùbá wọn, bí èèyàn bá fẹ́ pẹ̀ gan àjànàkú, èèyàn erin, elephant, bí èèyàn bá fẹ́ pẹ̀ gan rẹ̀, èèyàn á sọ pé mo sì rí kíní kan tó kọjá fírí nísìnyí. Àjànàkú kọjá mo rí nǹkan fírí. Ẹ gbọ́, àjànàkú kọjá mo rí nǹkan fírí. Yorùbá ní bá a bá rí erin, ẹja sọ pé a rí erin. Gbogbo ẹnu lèmi fi ń sọ yìí ipe nínú ìdílé Láwùyè, nínú ìdílé Láwùyè eléyìí tí a ti rí Àrẹ̀mà, tá a ti rí Kápẹ́, tá a ti rí Bòdè, tá a ti rí Báyẹ̀wùwọ́n, àwọn Aláwòye nígbà akara wa títí nínú ọlá tọ́lọ́run ṣe fún wa, òun ni wípé aka ìkangun 10 tó pé, aka ìkangun 10 tó pé nínú ìdílé Ọláwuyè, 10 ni wá.
Tá a lè pé dáadáa. Àrẹ̀mọlẹ̀gbọ́n, àrẹ̀mọlàgbà, kápẹ́ ló tẹ̀lé wa bóde lósì kẹta àtàwọn àyókù wa. Ìgbà tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ lóòótọ́, òun ni wípé èèyàn máa ń lérò wípé nǹkan báyìí ni tí mo fẹ́, tọ́lọ́hún ó lè sọ pé ntẹ́mi ń fẹ́ nìyí. Èèyàn ní à ntẹ́mi fẹ́ nìyí, Ọlọ́run ní à ntẹ́mi fẹ́ nìyí. Èròǹgbà Ọlọ́run tọ́lọ́run bá ń rò, tọ́lọ́run bá fẹ́ òun, tọ́lọ́run bá gbèrò òun, òun ló supersede ti everybody, ti anybody. Níta ń lérò ní wípé kó jẹ́ pé lé àrẹ̀mọ, ìkángun àrẹ̀mọ ló máa present ọba. Níta ń lérò nìyẹn, kó jẹ́ pé ìkángun àrẹ̀mọ ibẹ̀ lọ́mọ oyè ó ti wá tí ó ti jáde. Ṣùgbọ́n nínú èròǹgbà Ọlọ́run àti màsí Ọlọ́run, ó ní kí nǹkan ó wáyé bó ti wáyé, ó ní kí ṣẹlẹ̀ ó ṣẹ̀ bó ti ṣẹ̀. Ọlọ́run gbé e jókòó síbi tó fẹ́ kó jókòó sí. Bó bá ṣe wọ náà, ìwọ tó ń wò mí o, ìwọ tó ń wò mí, tó bá ṣe wọ náà, Yorùbá ní ara àjàlẹ̀ yín wà. Gbogbo téèyàn bá wà ní ipò wípé ẹ jẹ́ n fi wé ojú ogun, ojú ogun, bí yẹn bá ń bẹ ní ojú ogun, ìbọn ti bọ́ lọ́wọ́, idà ti bọ́ lọ́wọ́, ó tún wá mú ọrùn ọfà, ó múlẹ̀, ó fi ọwọ́ sẹ́yìn báyìí pé kóun ó yọ arò ọfà gangan, kóun ó yọ kò nínú apó báyìí. Ó fọwọ́ sẹ́yìn báyìí, ó rí pé kò sí nǹkan kan lẹ́yìn mi mà. Ṣé ẹ mọ̀ pé ọrùn ọfà wọn náà ó ṣe é jagun? Ẹni ó bá máa ń wo Korean film ìní yóò gbà tí mò ń sọ yìí. Ọrùn ọfà yẹn náà, ìyẹn tí ó ṣe ní pé ọ̀sán tó fi so pọ̀ yẹn, ọ̀sán yẹn ni ó yọ kó mẹ́, yóò wá sọ ọrùn yẹn di ọ̀pá. Ẹni bá máa ń wo Korean film tí mò ń sọ yìí, òun ni ó yẹ. Ọ̀pá yẹn ni ó wá mú, yóò fi wá kojú àwọn tí wọ́n mú ìdá lọ́wọ́, because wọ́n pé òun ti kò sí nǹkan kan lọ́wọ́ òun má tóun lè fi defend ara òun. Ń ló mú statement yẹn jáde lẹ́nu àwọn àgbàlagbà ńgbà náà wípé kì í ṣe ọkọ̀ Yorùbá ní Gandhi ní ṣé kìnnì kan ní Gandhi ní ṣé gbá ní ṣé gbá sáwo ni ẹ ta ló mọ̀ rí kìnnì kan, ibo ló ti wá? Àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ wọn lánàá, ẹni kí wọ́n jáde kí wọ́n tó wá tún sọ lónìí. Àwọn náà mọ̀ wípé ṣùgbọ́n tí nǹkan bá ń tàyàn lára, kódà wọ́n ti sọ tán, àwọn tí mò ń sọ yìí wọ́n ti sọ tán, káwọn gan tó wọ́n tó padà wá máa gbà ní táwọn mọ̀ sọ yìí ó mọ̀ lágbára pọ̀. Torí tí kábíyèsí bá fẹ́ take up nígbà yẹn, ó ní ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, ṣùgbọ́n ó ń lu ìfẹ́ kó tú. Ọmọ àlè, ọmọ àlè inú ilé, ọmọ àlè, ọmọ àlè ìran kan, ọmọ àlè ìlú kan, ọmọ àlè ilé kan ni ó jáde ni ó sọ wípé àwọn bàbá mi o, ó yá ilé ẹjọ́ yá, mò ń gbé yín lọ ilé ẹjọ́, ẹ kíyèsí ọmọ yẹn, ọmọ àlè ni. Ìdí nìyẹn tí bàbá wa kábíyèsí ọba Ghandi tí wọ́n fi maintain states wọn then. Even ìgbà táriwo pọ̀, ìgbà táriwo pọ̀ tí fìtínà pọ̀ wípé ìjọba ṣe yìí, Mákindé ó yá kó yí padà ní o, kó o ṣe gbá ní o, kó o ṣàwo ní o, ìkòkò ṣe bàbá sásùn á lọlé ẹjọ́ ní o, tí wọ́n gbé ọba lọlé ẹjọ́ nígbà náà ní High Court l'Ógbómọ̀ṣọ́ ń bì báyìí. Nígbà wọ́n gbé ọba lọlé ẹjọ́ tí adájọ́ dẹ̀ dájọ́ wípé pẹ̀lú ẹ̀rí táwọn tó wálé ẹjọ́ yìí, pẹ̀lú ẹ̀rí ẹjọ́ tí wọ́n rò, ẹni tí ìjọba kéde rẹ̀ ipò òun ni kó jọba, kíjọba ó dá gbogbo Pọ̀pọ̀ ṣìnṣìn àfihàn àjáwé òyìnlé lórí àgbọ̀pá àṣẹ fún kí wọ́n dá dúró, kí wọ́n dẹ̀ kí ẹni yìí ó dẹ̀ yẹ̀bá kúrò lórí àpèrè èyí bàbá Ṣọ̀ún tòní, kí wọ́n yẹ̀bá lórí àpèrè títí dìgbà tí wọ́n fi rí kíní ìsẹ́tù nínú ilé. The next thing tó bá ṣe nígbà yẹn, ẹ̀yin tẹ̀ ń rojọ́ bí kà bá rojọ́, Yorùbá máa wí wípé ìkà kọ́ ni ó dáa. Tẹ̀ni issue kan náà ni wọ́n jọ ní kinní kan náà ni wọ́n jọ ṣe kinní kan nígbà ilé ẹjọ́ dáa. Ntí bàbá kábíyèsí ṣe nígbà náà ni wípé wọn ló wípé à ìjọba ló fi mí síbí kinní kan, irọ́, wọ́n ti ààfin pa ni. Bàbá dẹ̀ kúrò nínú ìlú, wọ́n padà sókè òkun. Ẹ gbọ́, bàbá kúrò nínú ìlú, wọ́n padà sí òkè òkun. Wọ́n wá appeal, àwọn gan kọ́ ló tún appeal, government ló appeal fún wọn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ló appeal on behalf of baba kábíyèsí Ọba Ghandi Afọlábí. Nígbà wọn ti appeal, ìyẹn ló wá fún wọn ní ìtẹ̀síwájú pé tó ń tá a fẹ́ ṣe nígbà náà nǹkan ṣe o, a lè ṣe. Lẹ́yìn oṣù tó oṣù tí èso oṣù kan, inú bàbá kábíyèsí wá padà wálé láti wá continue ìmáa ṣe ìwú, láti wá ṣe ìwúyè, láti wá gbọ́pá àṣẹ. Ìwọ tó wá sọ wípé issue kan náà ni wọ́n jọ ní, fọ́tò bàbá bàbá kábíyèsí gbogbo wa la rí pẹ̀lú the then ọba nígbà náà, Ṣọ̀ún gbà náà tí wọ́n jọ wà. Even ní bóyá níjẹta àbí níjọ́ wo, mo forward ẹ̀ sáwọn èèyàn kan, mo dẹ̀ rí i pé wọ́n ti ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n ti sọ̀rọ̀ lórí rẹ̀. Ní òní jẹ́ kémi wulẹ̀ sí kíni kí n sì tún máa dọ̀rọ̀ padà sẹ́yìn mọ́. We are moving forward. So gbogbo ìdílé ìní wọn mọ bàbá kábíyèsí, ẹni tí wọ́n wá mọ bàbá ẹ̀, tí wọ́n dẹ̀ rí pa bàbá ẹ̀ nínú ìdílé yàtọ̀ sí inú ìlú. Bàbá ọba òní, bàbá ọba Ghandi, bàbá wọn, wọ́n ní ipa fún ìdílé Ọláoyè yàtọ̀ sí ipa wọn nínú ìlú. Bàbá kábíyèsí ń sọ bóyá ní LAUTECH àbí ní LAUTECH náà ni, nígbà wọ́n ń ṣe program kan, bóyá wọ́n ń ṣe remembrance bàbá wa Samuel Ládòkè Akíntọ́lá, eléyìí tí wọ́n ṣe kọjá yìí tí wọ́n lónú LAUTECH. Bàbá wa ń sọ̀tàn, bàbá kábíyèsí wa ní bàbá mi ń ló gbé òkú Akíntọ́lá wá wọnú ìlú wa nígbà tí gbogbo èèyàn sá. Bàbá wọn, bàbá ọba òní, bàbá Ṣọ̀ún òní l'Ógbómọ̀ṣọ́, òun ń ló gbé òkú Akíntọ́lá padà wálé. Àwọn nìkan lẹni tó kù Samuel Ládòkè Akíntọ́lá, nítorí pé ọ̀rẹ́ mi nú gán òun ni wọ́n, ọ̀rẹ́ mi nú, ọ̀rẹ́ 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 tí wọ́n máa sọ pé ọ̀rẹ́ ọ̀rẹ́ tó tight gan. Even tí ò bá ṣe ìpapòdà ikú bàbá wa SL Samuel Ládòkè Akíntọ́lá nígbà náà, ó súnmọ́ púpọ̀ kó jẹ́ wípé bàbá ọba ò ní ó jọba. Ẹ gbọ́, tí èbá ṣe ikú tí Samuel Ládòkè Akíntọ́lá kú then, nínú tó súnmọ́ jù òun ni wípé bàbá kábíyèsí òní àwọn náà ò bá jẹ Ṣọ̀ún. Àmọ́ èyí tọ́lọ́run fi dùn wọ́n níjọ́hun àná ń ló padà wá fi dùn wọ́n nínú lónìí yìí. Kọ́lọ́n kó jẹ́ kẹ́mi bàbá wọ ọba ogun, kó jẹ́ kí wọ́n pẹ́ lóyè. So ìwọ tó o bá máta máa ta mà, tó o bá ń sọ wípé issue kan náà ni wọ́n jọ ní, àwa ń sọ wípé issue kan náà kọ́ ni wọ́n jọ ní. Tó o bá wá fẹ́ máa ṣe comparison between the king, the Ṣọ̀ún, the Orúmọgẹ̀gẹ̀ tòní yìí àti ẹni tó ń blog fún, just tell that ẹni tó ń blog fún yẹn pé We want to know his father's impact. A fẹ́ mọ ipa bàbá tiẹ̀ náà nínú ìdílé ibi tó ti rẹ̀ bọ̀ yẹn. A dẹ̀ fẹ́ mọ ipa bàbá tiẹ̀ náà nínú ìlú. Àwọn àwo ni bàbá rẹ̀ bá ṣe nínú ìlú? Even kéèyàn ó má gbèlú, kó jẹ́ pé ẹ̀yìn odi lèyẹn wà, èèyàn ó sì ní àwọn alábàáṣe, kó wá sọ̀tàn àwọn àwo ni wọ́n bá bàbá rẹ̀ ṣe. Even tó fi dórí àwọn historian tí wọ́n dúró fún un ní bàbá lónìí, ẹni kí wọ́n sọ̀tàn bàbá rẹ̀. Àwọn historian tí wọ́n dúró tì í lónìí, àwọn náà lọ́jọ́ lórí náà. Yes, àgbàlagbà ni wọ́n. Wọ́n ti kódà ó yẹ kí wọ́n ti máa di great grandpa. Ẹni tí mò ń sọ yẹn, Ọ̀túnba ni wọ́n ti di grandpa. Mo tún bù wọ́n wálé. Ó yẹ kí wọ́n ti di great grandpa. Ọjọ́ ń bẹ lórí wọn tààrà. Ẹni kí wọ́n wá sọ tó ń bí ibi tó ti rẹ̀ báyìí pé sálà àfọ̀n lòun, bí ilé wọn sọ àlẹ́gbẹ̀ẹ́ ara wọn. Let them come out and say pé bàbá rẹ̀ o báyìí, ó ṣe nǹkan báyìí, àjọṣe báyìí, kí wọ́n sọ àwọn tí wọ́n jọ ṣe. No, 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 wọn ò ní record ẹ̀. They don't have the record. Wọn ò ní record yẹn, wọn ò ní record yẹn. Kí wá ló dé tẹ́ ẹ wá gbókù ọmọ lọ́wọ́, tí gbogbo ayé sì rí wípé ń tẹ̀ ń pákéjì tí ń bẹ ní ọwọ́ yín, tẹ̀ ń ṣe báyìí, tẹ̀ ń sun orí rẹ̀ báyìí, tẹ̀ ń ṣe báyìí, gbogbo ayé rí pé kò mí má? Gbogbo ayé yìí wọ́n ti rí wípé ó ti kú mọ́ yín lọ́wọ́, òkú ni. Ẹ wá mú perfume tùràrí, perfume tùràrí òun ní ẹ wá ń fi sí, ẹ wá ń fi sí wípé kó má bàa máa rùn. Kò sọ́gbọ́n ẹ̀, yóò padà rùn. Ó níbi agbára pẹ̀fíìmù ma lórí ọ̀rọ̀ òórùn burúkú. Bó bá ti ń pẹ́ sí i lọ́wọ́ yín, bẹ́ẹ̀ bá ètè lọ bò ó lásìkò, ètè lọ tì í bọlẹ̀, bí bá ṣe ń pẹ́ sí i lọ́wọ́ yín, tẹ́ wá tẹ́ ń kẹ́ gẹ̀gẹ̀ báyìí, yìí sì ń wú bẹ́ǹtẹ̀, àbí ẹ̀ tí ẹ̀ ti fún lábẹ́rẹ́ kò wú. Jàmá, kò sọgbọ́n ẹ̀, òkú ni, kò lè sọ̀rọ̀. Ẹ̀yìn ilé ìkànnà ó yẹ tí ẹ gbọ́mú sí lẹ́nu kó mú òkú ọmọ ní ilẹ̀ gbé lọ́wọ́. And àwọn náà ti mọ̀. Mo rí tẹ́nìkan sọ ní jòní wípé ẹ èèyàn bá gba ẹ̀yìn kùlé wọlé, èèyàn bá ṣe kinní kan, ẹ kò ṣẹ̀ríà Ìsìláàmù kò ní kéèyàn ó ẹ̀yin náà pé ẹgbẹ̀yìn kùlé wọlé, ẹ mọ̀ pé gba wíńdò wọlé. Bẹ́ẹ̀ bá wá fẹ́ dúró ti ṣẹ̀ríà Ìsìláàmù tẹ́ ẹ sọ yẹn, la yanalu ahadi zalimin, ntọ́lọ́wọ́n bá sọ nìyẹn fún Anabi Ibrahim pé gbogbo ẹni tó bá ti jẹ́ alábòsí. Èmi ẹnìkan sọ pé ọmọ ilé ibo ni bàbá rẹ̀? Ìgbà ibi tó pe bàbá rẹ̀ náà ni ibi tó pe ọmọ ilé, ibi tó pe ra rẹ̀ yẹn, ó lọ́mọ ilé ibẹ̀. Ẹjẹ́ á sọ wípé ọmọ ilé ibẹ̀ náà ni, wípé ọmọ ilé Ayílára. Ẹlẹ́sẹ̀ pé ẹ jẹ́ ká gbà wípé ọmọ ilé Ayílára ni. Tó bá wá jọ ọmọ ilé Ayílára yẹn, ẹ jẹ́ kí wọ́n sọ̀tàn bàbá rẹ̀ nínú ilé yẹn náà. Call yìí, mò ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pick call yìí. Salamu alaikum. Alaikum salam tula. Yes sir, adúpẹ́ sir. Naam, alhamdulilayi sir, ẹ ṣeun sir. Naam, ọ̀rẹ́ bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir, àmín sir, yes sir. Jama, òun ni wípé ọmọ ilé ibi tó pè rẹ̀ yẹn náà, kó sọ̀tàn rẹ̀. Wọ́n ti bí àwọn ta níyà rẹ̀ bá so lórogún, ibo lẹ̀dẹ̀ bàbá rẹ̀, níbo lẹ̀dẹ̀ ìyá rẹ̀? For good 40 years, olówó lọ́mọ ọdún 6 àbí 7, òun ni bàbá rẹ̀ kú. Accepted, accepted wípé ó wà lọ́mọ ọdún bóyá 6 àbí 7, òun náà ni bàbá rẹ̀ kú. Ṣé láti ìgbà yẹn wá di àsìkò tá à ń sọ̀rọ̀, àsìkò tó jẹ ìmáàmù yẹn, bóyá o jẹ ìmáàmù, wà ní ọmọ bóyá bíi 40 or 41 years, inú owó oníláwà ní Láti ìgbà yẹn kó o tó wá wíláwà ní ìmáàmù yẹn, ṣíṣe kankan ò sí nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí tẹ̀ wá. You said pé ilé Ògbómọ̀ṣọ́ ni mo ti máa ń wá ṣe iléyá. You said it. Àwọn èèyàn dẹ̀ ń sọ. Ọmọ kan náà, Alukumani Ayilara, àbí kí ni ó kọ rẹ̀ ní Facebook, òun náà sọ pé kódà gan máa ń wálé ọdún. Mo ní okay, good, let accept wípé ẹ máa ń wálé ọdún, ẹ máa wá ṣe léyà l'Ógbómọ̀ṣọ́ lọ́dọọdún. Ilé ebo lẹ ti máa ń ṣe léyà yẹn? Ilé ibibo òun lẹ ti máa ń wá ṣe ọdún léyà lọ́dọọdún tẹ ẹ máa ń wá? Let us accept pé ẹ máa ń wálé ọdọọdún. Ilé ebo lẹ ti máa ń ṣe? Àwọn àwọ̀ ọ̀dẹ́ ebo lẹ ti ń ṣe? Àwọn àwo lẹjọ́ ń jókòó ṣe? That is simple question, simple question. Àwọn àwo lẹjọ́ ń ṣe? Photo evidence dára. Ẹnìkan sọ fún mi, ó ní ẹ ìgbà tó fẹ́ jẹ̀ mọ́mù àdìámà, wọ́n tẹ̀lé lọ, wọ́n lọ bá wọ́n lọ wé láwà ní, kódà wọ́n bá ya fọ́tò. Mo ní òkè, ìyẹn lẹ mú lọ́wọ́ lẹ́lẹ́ ẹlẹ́rìí lọ́wọ́. Òkè, ẹjẹ́ mi náà wá bíyìn. Nígbà bàbá rẹ̀ kú, nígbà yẹn, ìgbà tí bàbá rẹ̀ kú, àwọn ìdílé wo ló lọ? Photo evidence yẹn dà? Kíkó ìgbà tí bàbá rẹ̀ kú, àyàn àwọn èèyàn lọ tí wọ́n lọ ya fọ́tò, tí wọ́n lọ sìnkú bàbá rẹ̀. Kásì ni wọ́n gbókùn yẹn wálé náà ni. Ibo ni wọ́n gbókùn yẹn wọ̀? Ibo ni wọ́n sin òkú yẹn sí? Àwọn àwo ló wà níbi bẹ́rẹ̀ yẹn then nígbà tí wọ́n fi wá sí? Àwọn tó bá fẹ́ blog fún wa, just ask them. Although they have said it pé iṣẹ́ owó làwọn ń ṣe, iṣẹ́ owó làwọn ń ṣe. Àfà Muftau tí wọ́n kírun jimá lọ níjó níyìí, ẹ̀pẹ̀lẹ́ ńgbà tá a pariwo pé àwọn tán ni wọ́n ṣe gbá ni wọ́n ṣe àwo ni wípé wọ́n fi yóò máa délé, yóò ṣe náìb, wọ́n fi tán. Ndó ti wá débẹ̀ láàrin rí àbí oṣù mẹ́rin márùn-ún, ndó ti délé lẹ́ẹ̀kan rí? Wọ́n wá fi léyìí tù ú lójú ipò ya kó kírun. Nígbò wá kírun tán, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀tàn ọmọ káàkótó ní kinní kan ni. Ṣé ó ti gbàgbé àáfàá yẹn, Alhaji Mufu? Ṣé wọ́n ti gbàgbé wípé àwọn ti sọ wípé kìí sọmọ alé tẹ́lẹ̀? Evidence wà ńlẹ̀. Ṣé wọ́n ti gbàgbé ọ̀rọ̀ tí wọ́n fẹnu ara wọn sọ? Bọ̀dá Síkírù tí wọ́n táwọn ìta náà pé àpò nínú pé inú mi dùn gan lónìí, ẹ bóòlù ní ṣe rí àkódà ọkàn àwọn ṣẹ̀ṣẹ̀ túrú báyìí ni, kíní kan ṣẹ̀ ṣe báyìí ni, àwọn tí wọ́n yìí sọmọ ilé wa ẹni kẹ́ sọ fún kọ́ má dá sọ̀rọ̀ ilé wa mọ́, torí pé kò kàn wọ́n, ilé bàbá tèmi ni. Good, ilé bàbá rẹ ni, ṣùgbọ́n ìyí tún ń bẹ lábẹ́ ilé bàbá rẹ ni o. We know it, but let's accept ilé bàbá rẹ ni. Ọ̀rọ̀ tí wọ́n náà ti sọ àtàwọn òmíì tó sọ fáwọn tó sọ fún ìbẹ́ńlẹ̀ lọ́dọ̀ wọn, ọ̀rọ̀ ẹnu rẹ ni. Ó sì dá mi lójú wípé wọn ò fún ọ lóbì jẹ́ kó o tó máa sọ̀rọ̀ yẹn. Tàbí àwọn obìnrin nígbà wọn kọ́ fún mi lóbì, ó ti da làákàyè mi rú ni. Àìgbà tó ń kọ́ owó tó ń kọ́ fún mi nídìí ẹ máa ń sọ tí mò ń sọ yìí. Nígbà wọn bá yín yanjú ọ̀rọ̀ lọ́dọ̀ alárojẹ ìbẹ́ńlẹ̀ òmíì táwọn èèyàn pè ọ́ tí wọ́n interview rẹ náà lábẹ́nú pé à ń gbọ́ à ń rí tó nǹkan kan báyìí, kí ló tó fi ń kọ́ àwọn èsì tó fún wọn? Everything wà ńlẹ̀ tí èyí sọ̀dọ̀ èèyàn kan, tí èyí sọ̀dọ̀ èèyàn méjì, tí èyí sọ̀dọ̀ èèyàn mẹ́ta. Yàtọ̀ sọ́dọ̀ àwọn tó sọ sí yẹn, àwọn náà tó ti wá share rẹ̀ fáwọn èèyàn káàkiri, and they are expecting you guys in the court of law to come and defend your idol. They are expecting you. Zenimun laysa yu'raf man abuhu. Zenimun laysa yu'raf man abuhu. Ẹ̀yin gan fúnra yín ẹ̀ lè sọ̀tàn bàbá yẹn, ẹ̀ lè sọ̀tàn bàbá rẹ̀ fúnra yín, ẹ̀ sì mọ̀, yín náà mọ̀ fúnra yín. Ó dáná ìtẹ́ ẹ fẹ́ máa sọ ní pé kò sí tí sìgìfàrò gbé àbí Ṣùrùtù tauba lọ́dọ̀ àwọn àfáà, ṣùrùtù tauba lọ́dọ̀ àwọn àfáà, májẹ̀mú tíyàn fi ń túbá tọ́lọ́hun, ṣùrùtù kùbúlì tauba, májẹ̀mú tọ́lọ́hun fi máa ń gba títúbá lọ́wọ́ èèyàn lọ́dọ̀ àwọn àfáà, lọ́dọ̀ àwọn onímọ̀, òun náà ni wípé ànàdáàmà, kéyìn ó kábàámọ̀ pé àyìn tí mo ṣe yìí ò mọ̀ dá o, Ọlọ́run mo túbá, ìní dédé ẹ̀ má. Wà á ńlá yarji'un, wà á ńlá yarji'un ila hadha al-azab, ila tilka al-azab, ila tilka zunub, sorry, aw ila tilka zam, kò gbọdọ̀ sẹ́rí padà lọ síbi ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ yẹn mọ́. Ànábì ní ata ibùmínà zambi kàmán la zamba lahu. Ìtumọ̀ rẹ̀ níbi ẹni tó túbá kò níbi ẹ̀ṣẹ̀, ó dàbí ẹni tí ò lẹ́ṣẹ̀ mọ́ ni, ẹni tó túbá tí ò padà lọ síbẹ̀ mọ́ ni. Kì í ṣe pé ẹni tó wà tí wọ́n pé ah, ó ń mu ọtí lọ́wọ́, kìíní mo fi ṣẹ̀zámpù ọtí ni o, Ọlọ́run sáà foríjìn wá, ipa mutí, Ọlọ́run foríjìn wá o, ó sì tún ń sẹ́ mu, Ọlọ́run foríjìn wá o, which means òun náà mà lọ́kàn rẹ̀ pé ṣé ìmọ̀ Ọlọ́run ṣe ní àbí ń tan Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ ọtí náà ló fẹ́ túbá lórí ẹ̀ pé Ọlọ́run mo túbá yìí mutí má, ó wà ń ṣe pé kí ni ó wà ń mu ọtí òun lẹ́nu báyìí, Ọlọ́run kò foríjìn wá, mo ti mú lòun fọ́ gbojú, Ọlọ́run kò foríjìn wá, ó sì ń mú, ó sì wà lọ́wọ́ ẹ̀ tó sì ń mú. Tútúbá kọ́ nìyẹn. Títúbá ni wípé Ọlọ́run ò kíní yìí ṣe nǹkan tó dáa, foríjì mi o, kó o sì má débẹ̀ mọ́, kó o má padà sí díẹ̀ mọ́. And then àwọn ẹ̀ṣẹ̀ astaghfirullah, ipe Ọlọ́run dákun foríjì mi o, ó ń jẹ́ ẹ̀ṣẹ̀ bayna al-abdi wa rabb, ẹ̀ṣẹ̀ tí ń bẹ láàrin ẹrú àtọlọ́run tó ní, òun ni astaghfirullah gbé kó wá mú tẹ̀sùbá istighfar kó o máa ṣe. Ó jẹ́ ẹ̀ṣẹ̀ láàrin ìwọ sọ́ba tó ní ọ́. Èyí tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ láàrin ìwọ àti ẹ̀dá abara ara rẹ, ó gbọ́dọ̀ lọ wá títúbá lọ́dọ̀ ẹ̀dá yẹn ni. Òun ni ó foríjìn ọ́ tó fi ráforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ ò túbá kó o gbé nǹkan lọ́wọ́, wọ́n ní olè ní ọ ní ẹ olè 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 olè, wọ́n sì mú ọ, ó jùúlẹ̀ ní. Tó bá wà jùúlẹ̀ lọ́wọ́ àṣẹ àmọ́ pílìdì pé tọ̀, ẹ ṣàánú mi, ẹ dákun o, ẹ dákun, ẹ ṣàánú mi, àti jẹ ní o. Wọ́n wá ò pé òkè tá a bá lè ṣe fún pé òkè ṣé ká wá owó oúnjẹ fún ń gbò láti jẹ ọ̀nà àti jẹ ní lọ dírẹ́sì agolo kan gbé. Wọ́n wá fẹ́ mẹ́lọ́ wá sọ pé ẹ dákun, kò sí táwọn ọmọ mi ó jẹ́ lé ní à nítorí ọmọ ló fi wá ló fi dírẹ́sì agolo kan. Òkè o, ó lànà ẹ̀já adáwó fún rẹ́sì ike mẹ́ta ní máa gbé lọlé, ìwà àtàwọn ọmọ rẹ lọ máa jẹ́. Wọ́n dárí jì ọ́nù. Àbí wọ́n sọ pé àti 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 di òṣèlú gbé kí ni wá kó máa lọ aláìní kan ṣe olè ọ̀kánjúà kan gbà á lọ́wọ́ ẹ̀, kan sì ní o máa lọ, wọ́n dárí jì ọ́. Ṣùgbọ́n ní tó gbé lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbà á lẹ̀ lọ́wọ́ ẹ̀. But ẹ̀yin sọ wípé ní tó gbé ẹ̀, mo wo clip ẹ̀ kan tí afa Nurudeen Abubakar Òdodo dé, tí wọ́n ń pè gbogbo ẹ̀yin tẹ̀ ń bínú, ọ̀dà náà, ẹ má bínú, ẹ má bínú, mo mọ̀ pé mo tí mo ṣe ò dáa, sẹ́yìn tí mo wá ṣe náà wá dáa ni? Kò dáa. Tó yẹ kí n ṣe bẹ́ẹ̀ ni? Kò yẹ kí n ṣe bẹ́ẹ̀, àmọ́ ẹ foríjì mí. Irú ẹ foríjì mí wo nìyẹn? No, you drop what you steal. N tó jígbé yẹn fi kalẹ̀. Àwọn èèyàn wá ń lọ́rọ̀ yẹn mọ́rọ̀ ẹ̀sìn ẹ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀, ìgbà tó jẹ́ pé ó mọ kí ó jù wọ́n lọ, ìgbà tí ń pariwo kó má ṣẹbọ, ta ní ń ṣẹbọ? Talẹ́ni tí ń ṣẹbọ? Ẹ wá fi nǹkan tó pilẹ̀ ọ̀rọ̀ ẹ fi ilẹ̀, ẹ wá ń rẹ́ mọ́ ní tí òun tí èsè tí èsè tí èsè sáré. Talẹ́ni tí ń ṣẹbọ? Àbí ẹni ẹ̀ ń sọ pé ẹ̀ ń sọ pé kọ́ má ṣẹbọ mẹ́rin ẹ̀, òun gangan fún rẹ̀, òun gangan fún rẹ̀. Ntí òun jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ pé Ọlọ́run ní wala takif ma laysa laka bihi ilm, ní òun jẹ́ ká fi gbogbo ẹnu sọ. Àmọ́ ń tà ń gbọ́ ń pa tiẹ̀ ní èyí ṣe nǹkan tó dáa, kò bójú mu. Wọ́n dẹ̀ ní máa ń kọ́ sàmọ́ ńlá yàrá àbí máa yàrá àrọ́hùn máa yòdì ní ilé ìhìnmá náà wa. Tá a bá fi àwọn èyí tá à ń rí, tá a bá fi kọ́ sà àwọn èyí tá à ń gbọ́ yẹn, ó ṣeé ṣe ká authenticate pé à lóòótọ́ wọ́n ní í ṣe. Àbí èèyàn tó ní mùsùlùmí nìkan Ni ò ní ṣòfò. Ẹ̀yin mùsùlùmí, ẹ gbọ́dọ̀ jóúnjẹ Kírísímàsì o. Ẹ̀yin mùsùlùmí, ẹ gbọ́dọ̀ ṣe dá. Ó sàsọ gbogbo ẹ̀. Ẹ gbọ́dọ̀ gba nǹkan táwọn Kírísítẹ́nì bá fún yín o. Ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ ṣàwo. Kírísítẹ́nì dẹ̀ kú níjọ́ kẹta, ó dẹ̀ lọ jókòó fìdáwò lọ́dọ̀ Kírísítẹ́nì. Ó dẹ̀ lọ jókòó níjọ́ kẹta, níjọ́ kẹta. Even òkú tí wọn ò tí ì sin, ó dẹ̀ lọ́ọ́ pàtẹ fìdáwò, ẹ̀dẹ̀ gbowó ẹ̀kọ́ wálé. So wọ́n á máa ẹ wá sọ ra yín di pé ẹ fẹ́ máa tan Ọlọ́run. Ọlọ́run ò ṣe yukhadi'una Allaha walladhina amanu wa ma yakhda'una illa anfusahum wa ma yash'urun. Ẹ fẹ́ máa tan Ọlọ́run, ẹ fẹ́ máa tan àwọn mùsùlùmí òdodo. Olúwa ní ẹ̀ lè rọrùn Ọlọ́run ọba tàn, ẹ lè ráwọn mùsùlùmí tàn, ẹ̀mí ara yín lẹ̀ ń tàn dànù. Ẹ fúra mọ́ ní, ẹ fúra ní. Ma yakhda'una illa anfusahum. Ọlọ́run ní ẹ̀mí ara yín lẹ̀ ń tàn, wa ma yash'urun, ṣùgbọ́n ẹ̀ mà. Ẹ̀ alùsùnà ni wá o, sàlàfíà ni wá o, kìnnì kan ni wá ni o, àwọn èso kú o. Tẹ́ ẹ bá wá lọ síbi àdúrà fìdáwọ̀ ọjọ́ 8, ìtẹ́ ìwà kọ fìdáwọ̀, ẹ wà kọ janais program, janais program, ẹ wà kọ síbẹ̀. So ṣé ẹ̀ ń tàyàn ni àbẹ́ ń tan Ọlọ́run? Ẹ fà àwọn èèyàn joyè. Ìjọba ní kóòtù ní ẹ má ṣe nǹkan kan, ẹ má ẹ gbọ́ fẹ́ nǹkan kan joyè o. O lágbára fífìyàn joyè nígbà tó ń jẹ́jọ́ lọ́wọ́ o, títí tá a fi mọ ibi tọ́rọ̀ yìí ń lọ. Yàtọ̀ sí pé ògbọ́ fìyàn joyè gan, oyè tó wá fi wọ́n jẹ yẹn o entitled sẹ́ni tó lè fi wọ́n jẹ. The only person tó lè fìyàn jẹ́rú oyè yẹn, òun ni ẹni tó ní ìlú. Ìwọ́dẹ̀ kọ́ ló ní ìlú, ọba ló ní ìlú. Pé kéèyàn fòye ìjòyè ìlú tí ó kárí orúkọ ìlú, ọba nìkan ló ní. Even nínú gbogbo àwọn ọba tí ń bẹ lẹ́nu pé ẹnìkan sọ nínú àwọn bloggers wọ́n tún lọ sanwó fún ipe ẹ b'Ògbómọ̀ṣọ́ ṣe rí yẹn, ọba márùn-ún ní bẹ́ẹ̀ nǹkan kan. Tọba márùn-ún bá wà ń bẹ nínú Ògbómọ̀ṣọ́, tọba márùn-ún bá ń bẹ nínú Ògbómọ̀ṣọ́, wípé àwọn tí wọ́n jọ dá ẹgbẹ́ àlóńgó lẹ̀, tí wọ́n wá mẹ́ni ó jẹ́ olórí wọn, tí wọ́n mẹ́ni ó jẹ́ olórí. Àwa mẹ́jọ làwọn anu mọ́tò la fẹ́ máa lọ nísìnyí. Gbogbo wa lè jẹ́ dírẹ́fà? Ṣé gbogbo wa lè jẹ́ dírẹ́fà? Kí ẹ jẹ́ ká kúrò níbi àbòsí, ká kúrò níbi ọ̀tẹ̀. Níbi ẹ b'Ògbómọ̀ṣọ́ ṣe rí un, ọba ńláńlá márùn níbẹ̀ lóòótọ́, ọba ńlá márùn níbẹ̀ l'Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n bí wọ́n ṣe ní ńlá tó ń gbogbo wọn náà ni wọ́n gbà pé Ṣọ̀ún lórí àwọn. Ìjọba dẹ̀ ti fòǹtẹ̀lú pé ẹni tó lè fi yàn jẹ́ oyè tí ó kárí title of Ògbómọ̀ṣọ́ land, tí ó kárí title Ògbómọ̀ṣọ́, òun ni Ṣọ̀ún nìkan ṣoṣo nínú gbogbo àwọn ọba yẹn. Ṣáà máa ń tà ń sọ ni? Ṣé àmòfin ni? Àbí kí ni tẹ́ fẹ́ máa fi rú wa lójú? No, now ẹ stop it now. Ẹ àti bàbá wa álẹ̀ ni, àti bàbá wa onísàpá ni, kódà àti bàbá wa òun pétú ni, ẹ fi wọ́n kún. Àti bàbá wa olúgbọ́n ni, ẹ fi wọ́n kún. The only person nínú gbogbo wọn, nínú gbogbo àwọn ọba yìí, tó lè gbé oyè Ògbómọ̀ṣọ́ land léèyàn lórí, òun ni Ṣọ̀ún. Táwọn àyókù bá ń fìyàn joyè, wọ́n máa fi wọ́n joyè ní igun ibi tí wọ́n wà ní. Àlejò máa gbénu ilé, kí gbogbo wa kájọ máa gbénu ilé kan náà. Ilé tí mo kọ́, tí mo tún fáwọn èèyàn, tí mo fáwọn èèyàn síbẹ̀, táwọn náà ń jẹ́ baálé nínú ilé yẹn, àbí tí mo fi rent fáwọn èèyàn tó ń kálukú náà ń dín family ẹ̀ nínú ilé yẹn. Ṣe ìwà ní family wọn nínú ilé, ó túmọ̀ sí pé mi tí mo jẹ́ landlord yóò kí ń ṣe landlord mọ́? No now. Ẹni ó bá fẹ́ pé èmi gan, ilé mi tí mo kọ́ sàbújá ó tóbi ju ilé tiẹ̀ tí mo wá gbà yìí lọ́nà 50 lọ. Kó o tó jókòó pàdé landlord, wàá dàbújá níbi tó o kọ́lé sí. Tí wọ́n fẹ́ ṣèpàdé landlord níbi tó rent lé sí yẹn, o ò lè jáde kó ló fẹ́ lọ ṣe, o fẹ́ lọ jókòó láàrin àwọn landlord. Wàá dàbújá níbi tó o kọ́lé sí. But níbi tó wà yẹn, wàá maintain steeze ẹ, you are still tenant níbi tó wà.
So káwọn èèyàn ó so ewé agbẹjẹmọ́wọ́ Ògbómọ̀ṣọ́, ẹ fura. Ẹ jẹ́ káwa náà ó jẹ́ alamí fúnra wa nínú ìlú Ògbómọ̀ṣọ́. Bàbá ti ń ra àwọn agbódegbà, yes, àwọn ọ̀bàlújẹ́, àwọn ọ̀bàyéjẹ́, àwọn tí wọn ò fẹ́ kómi àlàáfíà Ògbómọ̀ṣọ́ ó tòrò, ẹ jẹ́ ká pariwo kọ wọn síta. Ẹ jẹ́ kí a pariwo orúkọ wọn síta. Ìta ń sọ tó di wàhálà, tó di móríwá fọrùn lẹ̀, wọ́n ní pé kí ni ẹni tẹ́ ẹ pè. Even nínú tó yé mi, tó yé mi, tó sì yé mi dáadáa, òun ni wípé ẹ jẹ́ á wá gbà pé alámì ẹ̀ pé ẹnìkan kí ló kọ ẹ̀, wọ́n ń pè ní Honourable Yèpẹ̀ àbí nǹkan, bí a Dr. Yèpẹ̀ ní wọ́n sì ń pè àbí kíní kan, I don't know. So yín sọ pé ẹ ṣé wọn kò sínú sẹ̀ríà kí ẹ máa fi ìdílé tó oyè imam. Àgbọ̀ pé ó dáná, ẹja bá yín gbà pé kò sínú sẹ̀ríà. Àbòsí lẹ́fẹ́ ṣe o, àbòsí ni o. Àmọ́ ẹja bá yín gbà pé kò sí, pé kò sínú sẹ̀ríà. Wáyé tẹ́yìn ṣe lọ́mọ sẹ̀ríà, tẹ́yìn ṣe lọ́mọ ilé yẹn láti wá jẹ́? Kí ló dé tẹ́ ẹ fi lọ́mọ ilé láti wá jẹ́? Ẹni bá lè kọ́ọ̀tì àárín yẹn, bá mi kọ́ọ̀tì ẹ̀ sí bóyá doctor àbí honourable àbí ẹnjìnìá Yèpẹ̀ ní àbí kí ni wọ́n ń pè é, ẹ kọ́ọ̀tì àárín yẹn fi ránṣẹ́ sí i. Wáyì tó ṣe parọ́ ọlé tó fi wá jẹ́? Ẹ̀yin tí a sọ pé ìdílé kọ́ ni wọ́n fi ń jẹ́ ìlú Ọ̀yọ́, odidi ọdún 2 ni wọ́n fi ní imam. Odidi ọdún 2, 2 good years, ó tún lé, òun ni wọ́n fi ní imam. Ẹ ṣe lọ síbẹ̀ tẹ́ ẹ pé ayé pé ẹ̀yin sàlàfíà, ẹ̀yin alùsùnà South West, ẹ̀yin sàlàfíà South West, ẹ̀yin ọ̀jìnmì nínú ẹ̀sìn ní South West, ẹ fẹ́ lọ yan ìmáàmù Ọ̀yọ́, kẹwàá lọ yan ẹnìkan pé òun ni kó máa jẹ́ ìmáàmù Ọ̀yọ́. Ó yẹ kí ẹ lè ṣe é. A dẹ̀ gbọ́ lẹ́nu ọ̀kan lára àwọn ọmọ Ọ̀yọ́, tẹ́ bá ti rí lẹ́ẹ̀kẹ́ rẹ̀ tán pé àwọn ọmọ Ọ̀yọ́ ni, torí ìlà tá a máa ń kọ yìí nílẹ̀ Yorùbá, wọ́n máa ń fi ilẹ̀ dá yẹn, wọ́n máa ń fi ìlà ẹ̀kẹ́, wọ́n fi máa ń dá pé àwọn lágbájá báyìí náà máa ń kọlà báyìí, àwọn báyìí ni wọ́n ń kọlà báyìí. Ìlà ẹ̀kẹ́ rẹ̀ fún ẹ̀ pé kí ni ọmọ Ọ̀yọ́ ni. He was saying then wípé ẹnìkan ṣoṣo, mọ́sálásí tá a wà yìí o, mọ́sálásí Aláàfin ni, mọ́sálásí tá a wà yìí Aláàfin ló ní. Ó ń sọ fídíò gbé náà. Nínú mọ́sálásí yìí sì ní ẹnìkan ṣoṣo tó lè fìyàn jẹ oyè máàmù níbẹ̀, òun náà ni Aláàfin. Ṣé ń gbọ́? Ẹni tí mẹ́ta ní wọ́n sọ pé bẹ́ẹ̀ ni, mi ò parọ́. Ẹnìkan ṣoṣo tó lè fìyàn jẹ oyè nínú mọ́sálásí tá a wà yìí o, òun náà ni bàbá wa Aláàfin. Ilé tó sì ń jẹ ìmáàmù náà ní ilé ìmáàmù lọ́yọ̀ọ́. Àbòsí wo lẹ fẹ́ ṣe? Ìtọ́ bá wá lè mú Ṣàngó Ọ̀yọ́, bàbá wa ọba Aláàfin, kábíyèsí ikú bàbá yèyé Ṣàngó, ìtọ́ bá lè mú Ṣàngó Ọ̀yọ́ fi èèyàn jẹ oyè imam, ẹni tí ò sí nínú àwọn ahlul kitab, ẹni tí kò sí nínú àwọn ahlul kitab, tá a lè pè ní oníṣẹ̀ṣe pọ́nbélé, ìṣẹ̀ṣe ni wọ́n represent. Gbogbo bí ẹ bá ti rí Aláàfin, ẹ máa wo ẹ̀yìn wọn, ẹ máa rí ose Ṣàngó ńbẹ̀, ẹ dẹ̀ máa ráwọn oníṣàngó tí wọ́n máa ṣùgbàká wọn, àwọn náà máa lọ wájú, tálàáfin ó máa bọ̀ lẹ́yìn. Báláàfin bá jókòó tí wọ́n gún wà sórí àpèrè wọn, bàbá Aláàfin Ọ̀yọ́, àwọn Ṣàngó ni wọ́n do, àwọn Ṣàngó àwọn ni wọ́n jókòó wájú wọn pẹ̀lú aṣọ red wọn fi bò, pẹ̀lú aṣọ pupa ni wọ́n jókòó, ni wọ́n làwọn náà gẹ̀gùn pé njẹ́ ó bá ṣẹlẹ̀ ń bí lónìí yóò sojú àwọn. Gbogbo bí Aláàfin bá fẹ́ lọ inú wọn ń tẹ̀lé wọn lọ, because Aláàfin ni tí wọ́n bá gbé Ṣàngó sáà tá a wà yìí o, àsìkò tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí o, Ṣàngó àsìkò yìí bàbá wa ọba Ọ̀yọ́ ni, Aláàfin Ọ̀yọ́, kábíyèsí. Ntọ́bọ̀ wa lè mú Ṣàngó ìyẹn ìmáàmù fi kí wálẹ̀ sọ wípé ó ṣẹlẹ̀ Ahlul kitab tánàbí ò gbójú ogun kọ, tánàbí ò kọjú ogun sí, tẹ́ láwọn ò lẹ́tọ̀ọ́ láti yan imam, wọn ò lẹ́tọ̀ọ́, wọn ò láṣẹ tí wọ́n lè pa lórí mọ́sálásí. Nígbà tí bàbá Ṣàngó, bàbá wa Aláàfin Ọ̀yọ́ tòní, táwọn dẹ̀ ní full authority lórí mọ́sálásí ìlú Ọ̀yọ́, àkàrà ṣe ń déyìn akáyín tí ń degun ṣé tí tó jẹ́ pé gbogbo ẹ̀yin sàlàfíà yányán, gbogbo yín yányán, ah, má jẹ́ ń lo gbogbo, ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin sàlàfíà, jẹ́ ń lo ọ̀pọ̀lọpọ̀, àgìlàbíyà yín, ọ̀pọ̀lọpọ̀ yín, èèyàn ò lè rí yín kéyìn òun má máa gbóòórùn àbòsí. Ẹ̀rín tàbòsí tàbòsí ni ẹ dẹ̀ máa bọ́ àwọn onísúfí, ẹ máa fẹnu ya àwọn onísúfí balẹ̀. Àwọn onísúfí wọn nípa yọ Ọlọ́run ju ẹ̀yin sàlàfíà lọ, torí àwa tètè máa ń gba ntọ́lọ́run bá ṣe pé Ọlọ́run ló ṣe é báyìí, ibi Ọlọ́run gbé sínú ntọ́lọ́run ṣe nu, àwa tètè máa ń nígbà fún. Àmọ́ hubbu riyasa, ìfẹ́ mo fẹ́ jẹ́ olórí, mo fẹ́ jẹ́ ọ̀gá, mo fẹ́ jẹ́ ọ̀gá, kì í jẹ́ kẹ́yìn sàlàfíà ó tètè gba ntọ́lọ́run bá sọ tí ò bá ti dàbùkù fún yín. In plan wípé màá pẹ́ tó báyìí lórí program, but téèyàn bá ti bọ́ sínú ọ̀rọ̀, ìmọ̀ ń wá, ìmọ̀ ń wá, yóò máa ya, yóò máa ya ni. N tá à ń sọ fún un tó bí ọ̀rọ̀ yìí ni wípé kí ni? Let us know your father, jẹ́ ká mọ̀ bàbá rẹ̀. Láti bí ọdún 4 tá a ti wá ń kíbò sí ẹ̀ nísìn, 4 years now, àti ìgbúrò bàbá tó bí. Ẹ̀yin ọmọ lẹ́yìn rẹ̀, ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn rẹ̀, má jẹ́ ó pè ọ́ ní kọ̀rọ̀ kó máa fi fọ́tò kan hàn pé wọ́n láwọn ọmọ bàbá mi, bàbá mi ni o, so ti pé mi ni wọ́n gbé lọ́wọ́ yìí, àbúrò èmi ni mo jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn yìí, àbúrò mi ni wọ́n gbé lọ́wọ́ yìí. Má jẹ́ kó fìyẹn kàjó rẹ̀. Let him post it, jẹ́ kó post it sí social media kí gbogbo ayé ó rí. Bẹ́lẹ̀ yìí ò mẹ́, eléyìí ò mà ẹ mẹ́jọ máa fi yẹn kàjọ yín. Ìfẹ́ sọ̀tàn ìdílé mi níta, irọ́ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, irọ́ ìjà lọ. Ìlè máa sọ̀rọ̀ ìtàn personal kìíní, ó lè sọ níta. Ó dẹ̀ ń fi gbogbo jimá gbọ́rọ̀ ntí bá ń ṣègbésí ayé rẹ̀, òfin gbé wá sórí mímbà. Tó wá sọ mímbàrí ànábì, mímbàrí tó ti ní ká sọ wípé ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run, ká fìpayà Ọlọ́run kọ́ra wa, ká kọ́ra wa lẹ́sìn. Ọ̀rọ̀ ìdílé tiẹ̀, issue, personal issue tiẹ̀ ni wọ́n wá ń treat níbí ẹ̀ every Friday. Wọ́n dẹ̀ ní òfìsẹ́jú 5 sọ̀tàn bó o ní bàbá rẹ ti jẹ́ nínú ilé, bó o ní wọ́n náà ti jẹ́ nínú ilé. Olóòlè sọ̀tàn ara rẹ, olóòlè sọ̀tàn mọ̀lẹ́bí rẹ níta gbangba. Ta ni òun pàbòsí ní bẹ́ẹ̀? Mi ò sọ wípé ní tí mo bá sọ kẹ́ ẹ gbà gbọ́, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi, ẹ jọ̀ọ́, pẹ̀lú èyí tẹ́ ń gbọ́ àbí èyí tẹ́ ń rí àbí èyí tẹ́ ń wòye sí níbòmíì, ẹ jẹ́ àjọ jókòó kájọ ronú. Ẹ jẹ́ á pe àárọ̀ àti ọ̀dọ̀fin inú wa, ẹ jẹ́ á pè wọ́n jókòó báyìí ká fi mà. Torí púpọ̀ lẹni tó ṣe pé kí ni, wàláì wàláì wàláì, mo búra lẹ́ẹ̀mẹ́ta, uqsim billah, púpọ̀ èèyàn ìní yóò wọ̀nà tí ó rí ìbínú Ọlọ́run. Àìkírun kọ́ o, àìgbààwẹ̀ kọ́ ni o, kódà àìṣe dáadáa míì kọ́, ṣùgbọ́n yóò di mufilisu látara ìṣesí àtiwà tí ń wù. Àbí Ọlọ́run ọba kọlọ́run kó ṣàtúnṣe ẹnì kọ̀ọ̀kan wa, àtàwa àtẹ̀yìn, Ọlọ́run kó tún wa ṣe. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Èmi a máa sọ látilẹ̀, mo dẹ̀ ń sọ, Ọlọ́run lọ́lọ́run, ẹlòmíì ò kì í sọ Ọlọ́run lẹ́yìn Ọlọ́run. Ẹ gbọ́, Ọlọ́run ni Ọlọ́run, ẹlòmíì ò kì í ṣe Ọlọ́run lẹ́yìn Ọlọ́run.
Bó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà lórí tó ṣe pé bẹ́ẹ̀ bó ṣe rí gan-an nu, àwa mọ̀ wípé gbogbo rúkèrúdò tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí, ó ti fẹ́ẹ̀ dé wá sinmi òpin Abẹ́òkúta nu, pé wá sinmi lòpin Abẹ́òkúta, ó ti fẹ́ẹ̀ dé wá sinmi àti fẹ́ẹ̀ mórí bọ́ nínú ẹ̀. Ẹ̀bẹ̀ kan tí màá kàn máa bẹ̀ ní pé Ọlọ́run kó bá wa fi bàbá wa ọba láyà balẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń bẹ nídìí òdodo, Ọlọ́run má jẹ́ kí ṣe ìtọ́nu ò jẹ wọ́n lérè. Gbogbo àwọn tó kù nídìí irọ́, Ọlọ́run kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Wala la ilaha illallah, wala Muhammadu Rasulullah, wala sallallahu alayhi wa sallam. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run kó fi wá láyà balẹ̀. Bàbá wa ọba, Ọlọ́run kó fi wọ́n láyà balẹ̀. Gbogbo àwọn olóyè ọba tí wọ́n dúró pẹ̀lú àníyàn dáadáa, Ọlọ́run kó fi wọ́n láyà balẹ̀. Bàbá wa Imam Ògbómọ̀ṣọ́, bàbá Sheikh Habibullah Ahmad Tijani Ayélára, Ọlọ́run kó ṣe àlékún fàyàbalẹ̀ fún wọn. Bàbá Pàkó yìí, bàbá wa Mufti, bàbá Fakaru, bàbá wa Mukadamul Wa'izin Al-Amir àgbáyé, Olúwa kó ṣàlékún fàyàbalẹ̀ fún wọn. Àwọn bàbá wa ààrẹ, bàbá wa aṣojú, bàbá wa Báṣọ̀run Mùsùlùmí tìlú Ògbómọ̀ṣọ́, Olúwa kó bá wa ṣàlékún dáadáa, ẹ̀mí gígùn àti àlàáfíà, Olúwa kó bá wa ṣàlékún rẹ̀ fún wa. Gbogbo àwọn tí ń sakitiyan lọ́tún lọ́sì, bó o ní àlàáfíà ó sì jọba nínú ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run dákun má fi wá fáyé mú. Ọlọ́run dákun má fi wá fáyé mú. Dákun Ọlọ́run má fi wá fáyé mú. Wọlá yìí Anabi Muhammad níwájú Ọlọ́run. Ògbómọ̀ṣọ́ Cradles Carnival eléyìí tí ń bọ̀ ní ọ̀nà òní kọ́ ní fọ́ ni ọjọ́ náà ń súnmọ́ díẹ̀díẹ̀. Gbogbo ohun tó kù nísìnyí, bóyá bíi 13, 14 days iná ló kù tá a fi tí ó fi gbéra sọ ní Bàbájìgàn. Ọlọ́run ò àbíọ́, má ṣe wá lókòókò tó dìgbà náà. Dákun Ọlọ́run, má dè wá mọ́lẹ̀ before gbà náà. Já ṣe é pẹ̀lú àlàáfíà, já fi rọrùn ṣe, já fi dùnú ṣe. Alala ilaha illallah. Gbogbo àwọn Christian tí wọ́n ṣe ọdún Christmas ní December 25, tí wọ́n ṣe New Year ní January 1, dákun Ọlọ́run, bò wọ́n láti rí o. Má sì kan àwa náà léyìn, já lè rí yín jẹran. Ọlá ìyá níbi wa ẹnìkan sọ pé àǹgbà tí ò ti à ń jẹran o, à ń rẹran jẹ o, àmọ́ ẹran àgbà wọn náà ó tún máa ń ṣe kí ni, ó máa ń yàtọ̀, ó máa ń kàn máa sí i. So Ọlọ́run jẹ́ Ọlọ́run kó àsìkò dáadáa tí ń bẹ láàrin wa, Ọlọ́run jọ̀ọ́ máa lọ bẹ́ẹ̀. Ọlọ́run jọ̀ọ́ máa lọ bẹ́ẹ̀. Ọlọ́run jọ̀ọ́ máa lọ bẹ́ẹ̀. Èdè àìyedè má fi sáàrin àwa Kìrìsìtẹ́nì àti àwa Mùsùlùmí àti kódà àti àwọn oníṣẹ̀ṣe nínú ìlú Ògbómọ̀ṣọ́. Inú ìfẹ́ tá a fi ń bára wa gbé ń jẹta níjẹrin lánàá, iná nìkan lọ́n jẹ́ a máa gbé lọ. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Níta fi máa ń sọ bẹ́ẹ̀ ni wípé kí ni ayé ò dá sí. Kálọ́lọ́hún dáyé fún mùsùlùmí nìkan ni, Ọlọ́run ò ní dá ẹlẹ́sìn míì má lẹ́yìn mùsùlùmí. Kálọ́lọ́hún dáyé fún Kìrìsìtẹ́nì nìkan ni, Ọlọ́run ò ní dá ẹlẹ́sìn míì má lẹ́yìn Kìrìsìtẹ́nì nìkan ni. Kánilẹ̀ àwọn oníṣẹ̀ṣe nìkan ìlọlọ́run dá ayé fún ni, Ọlọ́run ò ní dá ẹlẹ́sìn míì má tó ju àwọn oníṣẹ̀ṣe nìkan lọ. Ṣùgbọ́n nítorí wípé Ọlọ́run fi á máa ṣe bá a ti ń ṣe yìí, ó fi á wà bó ti program wa yìí fún Ọlọ́run ló program wa báyìí, àwa kọ́ la design ara wa báyìí. Ọlọ́run ló design wa bẹ́ẹ̀, ìmọ̀ sí Ọlọ́run. Ọlọ́run ní lizalika khuliqahum àbí kíní kan nínú àyà yẹn mọ́ bó ṣe gbé wá pé ìdí tí mo fi dá yín náà nìyẹn. So Ọlọ́run tó wá dá wa bẹ́ẹ̀, ó ní mà, ó ní mà tọ́lọ́run fi ṣe kíni tó fi gbé wa kalẹ̀ bẹ́ẹ̀. Èèyàn ò dá, ẹnìkan ò sì lè dáyé ṣe láì rẹ́ nìkan. So ẹ̀já wa àwọn tí ń travel nísìnyí, mùsùlùmí lọ wọ mọ́tò, kò ní bẹ́ẹ̀ pé ṣé Christian ní dírẹ́bà yà bí kíní kan. Ìwọ̀n tó bá sọ pé ókè o, ẹ jẹ́ ká ó yá afẹ́ máa move o, kẹ́nìkan fún aládùá, ó lè jáfa ní pé sallu ala nabi karim, àwọn yóò sallallahu alaihi wasallam, yóò ìsàdúrà, àwọn yóò ṣe àmì. Ó yẹ Christian pé ní orúkọ Jésù àbí in Jesus name, àwọn yóò ṣe àmì. Ṣé ìtumọ̀ àmì yẹn ni wípé àdúrà tó sin Ọlọ́run yóò gbà jágúnlé ayọ̀. Kí wá ló wá dé tó fi jẹ́ wípé àlè lo ìfẹ́ ẹyọ kan tá a ló nu ọkọ̀ òun, tó yẹ pé a wà di mọ̀lẹ́bí nígbà tá a wà nu mọ́tò, a wà di mọ̀lẹ́bí. Bí handkerchief rẹ̀ bá jábọ́, ó bá a mú, ó ní bẹ́ẹ̀ pé ṣé oníṣẹ̀ṣe ni, ó ní bẹ́ẹ̀ pé ṣé kódà kó jó kó rí ìmúra ẹ̀ pé ìmúra oníṣẹ̀ṣe ni, ó ní faburú ṣe. Ẹ jọ máa sọ̀rọ̀, ẹ jọ máa fọ̀rọ̀ jọmi tó rọrọ̀ tẹ́ fi débi tí oníkálukú ń lọ. Ìtọ́lọ̀ ń dáyé fún nìyẹn. Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, á jọ máa bára wa ṣe, á jọ wọnú ara wa, á jọ máa bára wa ṣe ni.
Ìta ní ṣe pẹ̀lú ara wa òun ni tọ́rọ̀ bá ti ń débi ẹ̀sìn. Òun kálukú sọ pé lakum dinukum, ẹ̀yin ẹ̀mú ẹ̀sìn yín lọ́wọ́ o, waliya dín, kémi náà ó ṣe kíni kí mẹ́sìn tèmi náà lọ́wọ́. Àmọ́ dandan ó gbọ́dọ̀ wá sí Islam, la ikraha fi dín, Ọlọ́run ní kò sí dandan bẹ́ẹ̀. So kọ́rọ̀ mọ́ bá tún máa pọ̀ jù, akùlù gbogbo àwọn tá a jọ ṣètò yìí láti ìbẹ̀rẹ̀, ẹ má bínú ẹjọ́, títí débi tí Ọlọ́run ní kí a sọ̀kalẹ̀ sí yìí, àánú Ọlọ́run àtòrè àjẹ́ǹjẹ́tàn Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó ya ẹnìkan kan wá sílẹ̀ nígbà kankan. Alibarika anabi níwájú Ọlọ́run. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.